Morning.
It's a full of dollar. Lẹ́ẹ̀ máa tó yá.
Adéwì.
Ah, bàbá.
Ìwọ ń dẹ́wò tí gbogbo ojú rẹ̀ wá pọ́n kúkú bí ẹ̀rẹ̀ yìí lórí kíní tíntìní.
Ah, bàbá. Táwọn fi ń jayé rè o.
Kíní tíntìní lójú rẹ̀ wá pọ́n kúkú báyìí.
Àní táwọn fi ń jayé rè. Ah.
Ọ̀dà jẹ́mi náà bọ̀ jẹ́.
Ayé dùn. Ah.
Ayédùn dé bọ̀ jẹ́. Bá ń bùdó bíbí.
Kì í ṣẹrù ọmọdé yín, bàbá.
Ọ̀pẹ̀ mi bàbá ọ̀tún ní èso ọmọ ẹ̀yẹ.
Àní ìṣẹ̀rù ọmọdé yín eléyìí ṣe tẹ́lẹ̀ máa gbà.
Àní ò bá ń bùdó bá ń.
Are you normal? Are you normal? Are you normal?
Wait on sir. Gbé. Hey, it's a full of money. Tẹ́wà bóyá. Hey, it's a full of judges. Tẹ́wà bóyá. It's a full of night. Tẹ́wà bóyá. Bàbá ẹ má gbé. Àwọn tó.
Bíbí lẹ́ẹ̀dá kún.
No be juju be that.
Omi.
Yusuf, ta ló pa lọ?
Iná bo. Ah, ìtàláwa.
Ilẹ̀ ti wí asún náà.
무궁화 꽃이 피었습니다.